Wọ́n pa àgbẹ̀ mẹ́ta sọ́nà oko lágọ̀ọ́ Dàda lOńdó. Àwọn afurasí méjì ni wọ́n ti há sọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn tìpínlẹ̀ Ondo lórí bí àwọn agbébọn kan ṣe pa àwọn àgbẹ̀ mẹ́ta lọ́nà oko wọn tó wà ní Àgọ́ Dàda lópin ọ̀sẹ̀ tó kọjá. Alákòóso ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo, Olóyè Adétúnjì Adélẹ́yẹ ló sọ̀rọ̀ ọ̀hún lásìkò tó ń ṣe àfihàn àwọn afurasí ọ̀hún àtàwọn 24 míì ní olú iléeṣẹ́ wọn tó wà ní Alágbàká nílùú Àkúrẹ́ lọ́jọ́ Ìṣẹ́gun Tíṣídẹ̀ẹ́, ọjọ́ 4 oṣù kọkànlá tí a wà yìí. Àwọn afurasí méjèèjì, Promise Etuk àti ayédèrú sójà ọ̀hún ló ní ọwọ́ tẹ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ Civil Defence lójúkò ibi tó ti pa àwọn àgbẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta lágbègbè Àgọ́ Dàda níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́. Ó ní àwáwí tí àwọn afurasí ọ̀hún ṣe fáwọn nígbà tí àwọn fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ni pé iṣẹ́ àgbẹ̀ ni àwọn wá ṣe lágbègbè náà, ṣùgbọ́n tí ìwádìí padà fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn tọ́wọ́ tẹ̀ náà kò ní iṣẹ́ méjì ju kí wọ́n máa ṣe agbódegbà fún àwọn Fúlàní ajínigbé tí wọ́n ń yọ àwọn èèyàn Àgọ́ Dàda Adémẹ́kùn lẹ́nu lọ. Ó ní ìgbésẹ̀ tí ń lọ lábẹ́nú lórí bí àwọn yóò ṣe fa ayédèrú sójà náà lé iléeṣẹ́ ológun lọ́wọ́ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí bóyá lóòótọ́ ló jẹ́ ọ̀kan nínú wọn, tí kò bá sì jẹ́ bẹ́ẹ̀, ó yẹ kó lè ṣe àlàyé ibi tó ti rí aṣọ sójà tó ń wọ̀ kiri àti iṣẹ́ tó fi ń ṣe. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 3 oṣù kọkànlá ọdún yìí làwọn èèyàn kan tí wọ́n pe ara wọn ní ẹgbẹ́ ọ̀dọ́ ẹkùn gúúsù fariwo ta lórí bí àwọn Fúlàní agbébọn ṣe pa àwọn àgbẹ̀ mẹ́ta nípakúpa lójú ọ̀nà oko wọn lágbègbè Ààlà Ìgbàtòrò èyí tó wà níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́. Àwọn ọ̀dọ́ ọ̀hún júwe ìṣẹ̀lẹ̀ ìṣekúpani tó ṣẹ̀ṣẹ̀ wáyé náà bíi nǹkan ìbànújẹ́ àti ìwà ìkà tí àwọn kò ní gbà kó máa tẹ̀síwájú ní ìpínlẹ̀ Ondo. Ìpèníjà lórí ọ̀rọ̀ ètò ààbò tó ń fi ìgbà gbogbo wáyé ni wọ́n ti ní ó di ẹ̀rùjẹ̀jẹ̀ tó ń dàyà kan fò sí àwọn èèyàn Àkúrẹ́ nílé lóko. Wọ́n ní bí àwọn Fúlàní darandaran yìí ṣe tún ń pa àwọn àgbẹ̀ lásìkò tí wọ́n wà lẹ́nu iṣẹ́ òòjọ́ wọn fi hàn pé inú ewu ńlá ni ẹ̀mí àwọn èèyàn tó wà lágbègbè ìgbèríko wà lẹ́yìn gbogbo ìlérí tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ṣe fún wọn. Àwọn ọ̀dọ́ ọ̀hún wá fi àsìkò náà kẹ́gbàjarè sí gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Aiyedatiwa, alága ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́, ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ondo àtàwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn láti túbọ̀ jí gìrì sí ojúṣe wọn lórí dídáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn aráàlú.
Òṣùpá Aláròye lẹ́ẹ̀tì máa mọ̀.